Mi lèmi ń jẹ́ Aláàjì Síkírù Lẹ́mọ. Iṣẹ́ tó rí fi ràn mí lèmi ń jẹ́ o. Orin àti ìlú ti dà yàn mọ́, ojoojúmọ́ la fi ń ríra. Iṣẹ́ tó rí fi ràn mí lèmi ń jẹ́ o. Àlórin àti ìlú ti dà yàn mọ́, ojoojúmọ́ la fi ń ríra. Iṣẹ́ tó rí fi ràn mí lèmi ń jẹ́. Ṣèbẹ́mi ni Síkírù Lẹ́mọ ló ń kọrin, Adémọ́lá Síkírù Lẹ́mọ ló ń kọrin, torí many people ló ń la wọ́n gbọ́n kárí àgbáyé fẹ́nu ńlá. Síkírù Lẹ́mọ̀ èrò fẹ́nu ńlá. Ìbòrí àrán ni mí, ọmọọba Móye Gẹ̀sọ̀ Síkírù Lẹ́mọ̀ Démọ́lá o. Ọmọ fìdí pọ̀tẹ́ ní mí níjẹ̀bú Òde, ọmọjú ṣàgbọ́lá ọgọ́jì àkọlá ọ̀lẹ́. Èmi lọ́mọ kóbì fóṣìkà fẹnu ẹ̀wúrẹ́ gbàkójẹ́ lánà bíi poison adùn lórí wa. Òrùn ní kéde ọ̀sán, òṣùpá ní kéde àṣálẹ́. Síkírù Lẹ́mọ̀ náà rè o. Àní òrùn ní kéde ọ̀sán, òṣùpá ní kéde àṣálẹ́. Iná tọ́lọ́hun ti tàn, ìràwọ̀ tó ti switch on, ìlérí Ọlọ́run ọba ní Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ. Iná tọ́lọ́hun ti tàn, ìràwọ̀ tó ti switch on, ìlérí Ọlọ́run ọba ní Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ. Torí pé nítorí ògo ni, nítorí ògo ni, ògo ni Démọ́lá, nítorí ògo ni, nítorí ògo ni Síkírù Lẹ́mọ̀, nítorí ògo, nítorí ògo ni. Gbogbo ohun tó ju ológo bá rí o, èèyàn mi yé máa jí sòro, yé máa kànáà o. Nítorí ògo ni, nítorí ògo ni. Àná olófo tó ń bínú ológo kò lè jẹ́ lọ. Àwọn olófo tó ń bínú ológo wọn ò lè jẹ́ lọ. Tán bá jẹ́ lọ o, àtúbọ̀tán wọn kò lè dá, torí aláboyún mọ́ṣú kò mọ́jọ́. Ayédùn jẹ ìyá lọ, ẹ̀yìn sọ̀mọ́rí ìgboro dùn jẹ wọn lọ. Kí la fi ń ṣe gbòòrò? Owó la fi ń ṣe gbòòrò. Ẹ̀yìn sọ̀mọ́rí, owó la fi ń ṣe gbòòrò. Orúkọ tèmi ni Alhaji Adémọ́lá Síkírù Lẹ́mọ̀ Mọ́yè Gẹ̀ẹ́sì, ọmọdún Ṣàgbọ́lá Ọ̀gbọ́jì.
Báwo ni òní ṣe
A wà ní same border báyìí o, ní Campbell Street, Lagos Island, ní Erégùṣì Èkó tí mo ti jáde wá.
Ní Erékùṣù Èkó.
Erékùṣù.
Erékùṣù, Erékùṣù tẹ́gẹ́gẹ́.
Yà.
Ní ọ̀yá.
Ní Erékùṣù Èkó tí mo ti jáde wá. So, èní ni mo ń ṣe àfilọ́lẹ̀ àwo orin mi tuntun tá a pè ní Switch On àti Sabaka Night Àbọ̀dé Mẹ́kà.
Kí lẹ rò débẹ̀ fún orúkọ tẹ fún album yìí?
Yẹ ọpẹ́ ní fọlọ́wọn ọba. Ṣẹ́rí ẹ̀hún, gbogbo ẹ̀dá tó bá ń gbìyànjú láyé, tó bá mọ̀ pé ìgbìyànjú ló máa ń ṣíwájú ohun gbogbo, á mọ̀ pé téèyàn bá gbìyànjú, tí kò bá téèyàn bá relent, ẹ̀dá padà débi tó ń lọ. So ẹ mọ̀ pé ẹ̀dá tó bá ń gbìyànjú, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan, tó ń ṣiṣẹ́ kan, tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ọjọ́ tó bá bímọ kọ́ ló máa rìn. Gradually, gradually, díẹ̀ díẹ̀, Ọlọ́run máa jẹ́ kí nǹkan tó ń ṣe yẹn á máa nítumọ̀, á máa ní shape. Tó bá padà yá, ajásọ́nà. So tọ́lọ́ bá ti wá tọ́nà yẹn, ó di switch on nìyẹn. So yẹn ni iná tọ́lọ́run ti tàn, ìràwọ̀ tó ti switch on, ìlérí Ọlọ́run ọba ní Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ. Iná tọ́lọ́run ti tàn, ìràwọ̀ tó ti switch on, ìlérí Ọlọ́run ọba ní Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ.
Alhaji Lẹ́mọ̀, tí abáníkàkà ní méní méjì, ẹ ti ń ṣe léyìí, ẹ ti ń bá bọ̀, ó tọ́dún mélòó?
Ah, ó ṣe díẹ̀ o. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì pé mo bẹ̀rẹ̀ sí ń kọrin on stage 1995.
95?
Yeah.
Èkó ni àbí Ìjẹ̀bú Òde lórí jáde pé nínú ìfáàrà yín, ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ ojúṣàgbọ́lọ̀ ogójì lẹ́yìn náà, níbi tí Wasiu Ayinde ti wá níjẹ̀bú. Ìjẹ̀bú lẹ ti bẹ̀rẹ̀ ní àbúgbà tí ẹ dẹ́kọ̀ ni ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe é?
Èkó ni mo ti bẹ̀rẹ̀ sí ní kọrin díẹ̀ díẹ̀ bọ́ pé máa lo orin iṣẹ́. Mo tún padà sí Jẹ̀bú, ilé wa gangan, lágbólé wa gangan níbi ìdípọ̀ tẹ̀. Mo gba iṣẹ́ síbẹ̀, mo máa di máìkì láyé mi níwájú ilé wa ni. Gbogbo àwọn àgbàlagbà àdúgbò jáde pé, "Ah, ọmọ aláàjì, mo fẹ́ kọrin." Mo wá, ah, ó bá ń lé mi, ó bá lé tó sọ kò yé mi náà gbà yẹn. Mo mọ̀ pé Alhaji Wasiu Ayinde ni wọ́n ń sọ ń gbà yẹn.
Wọ́n rìfẹ́ sí ẹ tí mọ̀ ń gbà yẹn ni àbí?
Mi ò mọ̀ wọ́n, mo mọ̀, but mi ò mọ̀, èmi ò mọ̀ pé iṣẹ́ orin yẹn mo mọ̀ pẹ̀lú mi gan, mi ò mọ̀ padà gbé gbá iṣẹ́ orin, because Alhaji bọ́ máa ń bó ṣe báwọn ṣe ń kọrin tó jẹ́ bàbá mi lágbolé wa, àbúrò ló jẹ́ sí dáàdì mi. So báwọn ṣe ń kọrin yẹn, nígbà kan wà tẹ́ pé tí n bá ń kọrin nínú ilé, orin Alhaji Wasiu Ayinde máa ń gbọ́ ni máa ń kọ, torí orin yẹn dáàdì máa ń play jù nínú ilé. Wọn orin àbúrò wọn, wọn máa ń play. So èmi ò sì mọ̀ pé Orin yẹn pé bàbá Alhaji Wasiu Ayinde, pé àbúrò lọ́jọ́ sí daddy, pé ilé wa gangan ni wọ́n ti ń wọ́n ti gbé gbá iṣẹ́ orin yẹn.
Ẹbí gidi ni yín.
Mi ò mọ̀ rárá torí mo kéré ńgbà yẹn. So later mo padà mọ̀ pé bàtà wa sọ pé mo bá lé ni mo fi mọ̀ pé mo ṣe mọ̀ pé iṣẹ́ orin yìí kọ́ mo bá lé ni.
That day tí ẹ lọ fi kíní lọ́lẹ̀ nínú agboolé yín, níwájú ilé yín, níta bàbá yín, experience yẹn, báwo ló ṣe rí? Bẹ́ẹ̀ ṣe èrò náà ṣe bá ní àbí ó fẹ́ bá pàpọ̀ ṣe jàmó?
In fact, àwọn kọ́kọ́ súnmọ́ mi pé kí ni mo rò débẹ̀, mo lọ gba níṣẹ́, mo fẹ́ kọrin, ṣé mi mọ̀ pé ṣé ayé ni wọ́n fẹ́ dẹ́rù bà mí nígbà náà, wọ́n fẹ́ dẹ́rù bà, wọ́n ti dẹ́rù bà mí ni. But mo ṣọkan ọmọkùnrin, mo kọrin, mo méjọ pé ó mo gba níṣẹ́ ìgbówó síbẹ̀, mo kọrin yẹn, àṣà kọ́ bẹ́ni tí ó kọ́ bẹ́ni tí ó ṣáà ṣe tẹ́ra mi lọ́rùn lọ́dún náà lọ́hùn, 1995.
1995 sí ìsìn, ní ṣókí ni o, kí ni àwọn òrírí, kí ni àwọn òrírí èyí tẹ́ tó ń ṣe lé ní yìí? Ẹ̀kẹ́ ló ẹ̀rí pé tèmi náà tẹ̀lé à mo ṣe record, mo fẹ́ ṣe launching, ẹ̀kẹ́ ló ẹ̀rí.
Ṣé tabaníkà tẹnubọ ìrírí, ilẹ̀ aṣọ ilẹ̀ amọ́ wọn, ká dúpẹ́ fọlọ́run ọba wípé Ọlọ́run padà jẹ́ ká kókó já, ká lè máa kó já jù báyìí lọ. Mo ti ṣe àwo orin àkọ́kọ́, mo ṣe Maturity, mo lè ṣe New Glory.
Tẹ́ ẹ̀ lẹ̀ kó jáde báyìí?
Àá, àkójáde báyìí ní Èkó yìí náà ni, Lagos Island náà ni. Ẹlẹ́kẹta la fẹ́ launch, Switch On. Ẹlẹ́kẹta rẹ̀.
So ní ẹ kọ́kọ́ dáhùn yẹn náà, olórin wo ló ń bọ̀? Ẹ dáhùn yẹn náà.
Alhaji Sule Alao Malaika.
Wọ́n bọ̀ akọrin fún yín lẹ́nu.
Ẹ̀gbọ́n mi ló jẹ́ ládùúgbò, ọmọ àdúgbò kan náà ní wá lágàrà Lagos Island ní. So ọ̀gá mi ló jẹ́, aṣíwájú mi ló jẹ́, mentor mi ló jẹ́. So àwọn ló máa bá wa launch ẹ̀ lẹ́nu, àwọn ló máa kọrin, ló máa fún dá wa lára yá lẹ́nu.
Ẹni ẹlẹ́kẹta lẹ fẹ́ ṣe lẹ́nu?
Ẹlẹ́kẹta.
Àwọn previous ones, ẹ ṣe kíní, ẹ ṣe kejì, ìrẹ̀wẹ̀sì ò sì bá yín? Ṣé nǹkan tẹ lérò gbà náà lẹ rí? Ẹ̀rọ owó, ẹ̀rọ ńlá, ẹ̀rí gbogbo ẹ̀, ẹ̀rí Mẹ́kà, ẹ̀rí mọ́tò, ṣé bẹ́ẹ̀ ni?
Jẹ́rí kí ẹ̀dá ó tó lè pìtàn ọ̀la, ojú máa ti rí o. Alhaji Barrister, kọ́nà fún foríjì wọn. A ní ó tó fi ìkọgbọ̀n òwe àgbà ó tó fi ìkọgbọ̀n. Iṣẹ́ àsún tó mi àlàtà ọbẹ̀, ìdí ẹ̀ àkọ́kọ́ gbóná kó tó dàtà. Ìdí ẹ̀ àkọ́kọ́ gbóná. Kò easy, ṣùgbọ́n olóyìnbó ní focus and determination leads to success. Tẹ́dá ọba ti kórẹ̀wẹ̀sì, téèyàn ṣáà ní focus pé iṣẹ́ ìlànà kan ṣe tó fi jẹ́yàn tó ṣe dáadáa ń bẹ̀, èmi náà fẹ́ fi èyí máa débi tó lọ. So iṣẹ́ iná, orí iṣẹ́ orin náà ló gbé mi dé Hajj, mo fi lọ sí Mẹ́kà.
Ǹjẹ́ lè fún wa ní
Alhaji. Alhaji, nínú ìwádìí tá a ṣe ń pa yín, a gbọ́ pé ẹ gbé pẹ̀lú màmá Alhaji Wasiu Ayinde, pé ẹ gbé pẹ̀lú wọn.
Dáadáa.
Dáadáa.
Màmá mi, àwọn ọlọ́tọ̀ mi lẹ́nu.
Àná tó ń dàgbà. Ẹ tún sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ̀gbọ́n ní dáàdi yín jẹ́ sí K1.
Bẹ́ẹ̀, agbolé wa.
Ǹjẹ́ ẹ rí àǹfààní pé ẹ jẹ́ bàtàn wọn látọ̀dọ̀ wọn? Ǹjẹ́ ẹ rí rí?
Ẹ à ṣe rí ẹ ká dúpẹ́ fọlọ́wọ́n ọba. Ṣe rí Alájà Alimọ́tò Ṣàdíà, màmá tó da ni wọ́n, because màmá yẹn olórin ni wọ́n. Wọ́n ṣe jẹ́ olórin yẹn, wọ́n tún máa ń fún mi lórin, wọ́n máa ń fún mi lórin pé kí n máa kọ́.
Ìyẹn màmá?
Alájà màmá Alájì Wasiu Ayinde, màmá tó da ni wọ́n máa ń fún mi lórin pé kí n máa kọ́. First record mi, ó láwọn olùkọ́ mo kọ́ ń bẹ̀, Alájà ló fún mi.
Ǹjẹ́ lè gbọ́n bẹ̀?
Àbíkẹ́ Bólúwadé, màmá ọmọgbọ́lá àlìwọ̀n tó ń jẹ́ ṣàdíyà mi. Yẹn mo fi kí ìtọ́ fún mi kankan ni pé ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ, ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ, ẹ̀là ìlẹ̀kẹ̀ kí rojú àtòkùn bọ̀, ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ. Àwọn iṣẹ́ tó bá jẹ́ṣẹ́ yàn, báwọn ṣe fún mi ní ìyẹn, èmi náà fi àfikún tèmi, mo fi kún, mo fi kì wọ́n mú orin yẹn wọlé.
Bó lẹ ṣe kì wọ́n?
Àbíkẹ́ Bólúwadé, màmá ọmọgbọ́lá àrùn Àlímọ̀tù tó ń jẹ́ ṣàdíyà, mo bá yín dúpẹ́ Àlímọ̀ ṣàdíyà o, oúnjẹ ọmọ tó ń ṣojú ẹ̀mí. Wọ́n ní ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ, ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ, ìlà ìlẹ̀kẹ̀ kí rojú àtòkùn bọ̀, ọ̀tá tí mo ní aṣojú délẹ̀ bí ọ̀bọ. Màmá tó da ni wọ́n.
Ní ti Alhaji Wasiu Ayinde ńkọ́?
Alhaji wa ń kọ́? Alhaji.
Tí wọ́n jẹ́
Tọ́jú ọmọ wọn, tọ́jú ọmọ ẹ̀gbọ́n tí tọ́jú ẹ̀gbọ́n.
Wọ́n jẹ́ ẹ̀gbọ́n, Wọ́n jẹ́ àbúrò fún bàbá yín.
Bàbá tí.
Bàbá ni bàbá ń jẹ́, bàbá mi ló ń jẹ́ lọ́jọ́ ní agboolé wa ní Ìdẹ́wọ̀n. Agboolé wa, bàbá mi ló jẹ́ àbúrò bàbá ẹni, bàbá ẹni ni ní di music, bàbá mi ló jẹ́. So àdúrà tí mo gbà fún wọn ni pé kọ́nà kó bá jẹ́, kọ́nà kó jẹ́ kó gùn lẹ́mìí, òkè lọ́wà, kọ́nà máa já wọn bọ́, ẹni wájú ni wọ́n, kọ́nà máa fà wọn sẹ́yìn. Inú mi tẹ̀ tí wá dùn pé èmi wà ní Hajj, Ni mo ti ń gbọ́ pé wọ́n ti jẹ olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀pọ̀ ìfọ̀nà mo dẹ̀ ṣe orin àtọwọ́n, mo ti ṣe orin fún wọn. Ọ̀rẹ́ wọn.
Ẹja gbórin yẹn.
Ọ̀rẹ́ wọn, Aláàjì Àsìkúná, àjọ wà ní àti wọ́n ti kálá yìí, mo ti kí wọn. Kódà orin mo fẹ́ ṣe, mo dẹ̀ lọ sí room, mo dẹ̀ ṣe orin fún wọn. Mo kí wọ́n wà yẹn náà ni pé
Ẹja gbórin yẹn, ẹja gbórin yẹn.
Mo ní agboolé wa ló dé sí olórí ọmọ bá fìdí pọtẹmọlẹ níjẹ̀bú Òde o, Àyìndé Adé, agboolé wa ló dé sí. Kọlọ́hún dẹ́mi Àyìndé sí fún wa, àmì ọmọ nífò ṣèṣù pọ̀ mí gbọ́lá ọ̀pọ̀ àpẹ́ láyé. Wàsíù Àyìndé ọmọọba ni o, Adégoróyè ọba ni o, ọmọjú Ṣàgbọ́lá Ọ̀gọ́jì, ọmọọba kì í jagun bí ẹrú baba ńlá yìí, ọba ìdẹ́wọ̀n Ìjẹ̀bú nílé, ọmọjú Ṣàgbọ́lá Ọ̀gọ́jì Ládémọ́lá. Mo bórin lé, mo bá lù lọ́dẹ gan ni àfijì ìròyìn ó tá fojúba Síkírù lẹ́mọ̀rẹ́, torí ìtàkùn tó so gbá òun ló ṣàgbè ló ṣe légédé. Ẹ kó ti yé àwọn Yorùbá, ìtàkùn tó so gbá ló ṣàgbè ló ṣe légédé.
So
Ẹ Aláàjì, ní ṣókí, adúpẹ́ pé ẹ lọ sí àjẹmídé láyọ̀. Kí ni ìrírí yín ní ṣókí ní hajj tẹ́ lọ?
Ẹ mọ̀ pé iṣẹ́ hajj, àwọn Yorùbá ní Mọ́kà márùn.
Má dínà mẹ́ni tó fẹ́ lọ.
Má dùn ọ̀rẹ́ tó fẹ́ lọ. Tẹ́mi kọ́ níbẹ̀ ni pé ṣe rí ẹni tó ń fẹ́rẹ̀ láti lọ, kọ́nà kó jọ kó ṣe rọrùn fún wọn. Hajj, gbígbàdúrà wà ń bẹ̀ o. Àti hajj ni mo ti ń rí ìyanu Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àti hajj mo ti rí ìyanu Ọlọ́run ọba, gbígbàdúrà wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi kan wà, Kẹ́hìndé Ire, òun lọ, ó ti ṣáàjú mi lọ. Ó sọ pé tí bá lọ sí hajj, pé ibẹ̀ tí bá kú, tí bá jìnnà sí Kaaba, tí mo ń ṣe ní aram, tí mo ń ṣàdúrà mbẹ̀ lójúmọ́, tí bá tàwọn, tí mo ń ṣe àdúrà lójúmọ́, mo máa rí pé gbàdúrà mo máa rí mbẹ̀. Mo dẹ̀ rí, ó dẹ̀ rí bẹ́ẹ̀, pé sọ ó rí bẹ́ẹ̀. So agbára Ọlọ́run bá, Ọlọ́run jẹ́ agbára ẹ̀ ń bẹ̀, gbàdúrà ń bẹ̀. Ṣé Àràfá ni o, gbàdúrà ń bẹ̀. Ṣé ní Mínà ni? Ibẹ̀ yẹn gan ni Mẹ́kà mọ́rọ̀ wà, Mínà yẹn gangan abẹ́ tẹ́ǹtì.
Kí lójú yín rí bẹ̀?
Ibẹ̀ ni Ibẹ̀ ni Mẹ́kà mọ́rọ̀ wà, Mẹ́kà mọ́rọ̀ ni. So ẹ̀yin náà débẹ̀, ẹ̀yin fùsùn, ẹ̀yin tó wọ́n ń kó lọ, ẹ̀yin náà débẹ̀, ẹ̀yin lọ fojú yín rí.
Alhaji, owó tó fi lọ Mẹ́kà, wọ́n dà pé last year ẹ̀ tán lọ bí 4.5 million, 4.5 million tán lọ. Nítorí owó yẹn, ẹ lè fi ra mọ́tò wáyé Mẹ́kà.
Ọlọ́run, mọ́tò ti yọ kó tó lọ. Ó yá.
Mọ́tò jẹ́ kó tó ẹ lè fi.
Ẹ mọ̀ pé ọmọ mùsùlùmí ni mí, ó ti yé yín. Bàbá tó bí mi Alájì ni. So Mẹ́kà tí mo lọ ló jẹ́ kí n máa fi gbogbo àdúgbò lọ́wọ́ Governor Babájídé Olúṣọlá Sanwó-Olú. Àwọn náà rán mi lọ sí Mẹ́kà. Mo máa ń kọrin fún Sanwó-Olú. Àwọn olórin tó ń pè ní Sanwó-Olú Babes lára wọn wà nígbà wọn tí ì dé tán mi lọkùnrin àárín wọn.
Tí ẹ máa ń foni ṣẹ̀yẹ fún gómìnà ìpínlẹ̀ Èkó.
Sanwó-Olú Babes. Gómìnà ìpínlẹ̀ Èkó. Àwọn kọ́lọ́ bá mi lọ́ra ẹ̀mí chief of staff ọ̀nà ibi táyà Àyìndé Akínmádé, òun ló ní àwọn fẹ́ kí ọkùnrin wà ní àárín wọn tẹ́lẹ̀. Gbogbo àárín wọn ní fújì, òun náà invite sáàárín wọn. So mo lè mi dẹ̀ máa ń kírun, mi ìfínú ṣeré, torí mi ìlé ẹ̀kọ́ àfọlọ́wọn bá.
Lọ́jọ́ tó sọ fún yẹn, wọ́n pè yín pé nínú àwọn Sanwó-Olú babes yẹn, ẹ̀yin lọkùnrin táwọn múnu wọn, báwo ló yẹ lára yín?
Ah, èmi kódà dọ́là tó bá ní outing ya pé gómìnà lọ́bì kan, ẹ mọ̀ bá message mi tó send sí platform, ó ti yá nìyẹn.
Nígbà tẹ́ gbà kọ̀ yẹn pé ẹ wà náà tó máa lọ, àbẹ́yìn kan ti plan ẹ̀ tẹ́lẹ̀, ẹ ti ní pé à Sanwó-Olú máa tẹ̀lé mi.
Ọjọ́ yẹn àárọ̀ ló bọ́ sí. Alájà Bọ́m̀bè, àjọ wà nínú Sanwó-Olú Babes ni, leader ni wá, àwọn mẹ́fà leader ni wá. Alájà Bọ́m̀bè, Alájà Gawat, ẹ̀gbọ́n Alájì Asa Gawat, kọ́nà foríjì wọn, wọ́n wà pẹ̀lú wa. Àgbẹ̀kan ní Salisu, ẹnìkan ní Salisu Yẹmísì, then Sẹ́lẹ̀bù àti Alájà Musura tó gbóyè, àwọn náà wọ́n bí lọ sí Lagos Island bíi. So àwọn mẹ́fà, èmi ní Síkírù Lẹ́mọ̀ ni mo jẹ́ ọkùnrin láàrin wọn, àjẹ́ mẹ́fà. So Alájà Bọ́m̀bì ẹ lọ́pọ̀ èmi alọ́ ẹ ló lẹ́mọ̀, bá mi send the full name ẹ, kò lè send number ẹ. Máa wọ̀ pé ah, Alájà yìí mọ number, bàbá ìyá yìí mọ number mi nà, ewu tún lè send number full name mi. Gbogbo ọkùnrin bóyá fẹ́ lọ kọrin l'Àbújá, bóyá àbí kankan tí mi lérò nìyẹn. Mo send láàárọ̀, ọkùnrin láàárọ̀ send. Màá tó máa di ìrọ̀lẹ́jọ́ kejì, wọ́n ní kí n pàdé àwọn ní Aláùsá o, governor gan wọ́n fún wa ní àjì 2022. Wọ́n bàbá mú mi ṣeré ni, wọ́n kò yá yóò lè mú mi ṣeré náà, àgbàlagbà ni wọ́n lè mú mi ṣeré náà. So bí àánú yẹn ṣe wá nìyẹn. So àjì máa ń pè yẹn ni. So bóyá pèmí tó náà, àìmọye ewu ńlá tó ṣẹlẹ̀, torí ní 2022 lẹ́kìtì lọ, mi ò lè lọ in the sense that passport mi, 6 months ló kù lórí ẹ̀ tó máa fi expire. So wọ́n tó ṣe wo wọ́n reject ẹ̀, àlè lọ. So Ọlọ́run wá kàdà pé 2023 ni máa lọ. Kí tó fẹ́ lọ náà, Ọlọ́run mọ́tò tọ́lọ́run ṣe ẹ̀yọ̀ǹda fún mi, ó tún l'accident right off.
Ìyẹn lásán tó kó múyàn lẹ̀ kéèyàn máa lọ. Ibẹ̀ mo ti mọ̀ pé àjì máa ń pè yàn ni. Mo máa ń gbọ́ nípa máa ń sọ pé àjì máa ń pè yàn. Èmi ṣe àmọ̀ kó tó tọ́ àjì máa ń pè yàn nítorí ní tó ṣẹlẹ̀ yẹn ó tó kéèyàn máa lọ. Ṣé sápá ti kọ́ ni, àbí ẹsẹ̀ ti kán, àbí èèyàn ti kán lẹ́yìn ọ̀tọ́ Ọlọ́run jẹ́ kó dí mi lọ́wọ́. Mọ́tò bàjẹ́ right off, tí ẹ bá jáde ó critical gan, but alhamdulillahi, ọkàn ò ṣe mí. Mo lọ àjì yẹn, mo lè ṣe àjì, lè ṣiṣẹ́ àjì. Ó fi jẹ́ pé bí ṣe lọ sí àjì yẹn, mi ò ṣe mẹ́lẹ́ láti Mẹ̀dínà. Mo máa ń ṣàánú mi sálàsálà tí mo máa kírun. Òtẹ́ wa jìnnà síbẹ̀, mo máa kírun. A tún dé Mẹ́kà náà. Ara mi tẹ́ ń jìnnà sára. Òtẹ́ wa jìnnà síbẹ̀ díẹ̀, tó bá tẹ̀lé mọ́tò. Ẹsẹ̀ ní àwọn tó jẹ́ roommate mi gan, mo sùn wọ́n ń ṣọ̀lẹ̀. À ń lọ sára mi, à lọ bẹ̀lẹ̀ òun nìyẹn, à lọ tàwáàfù. Bá tàwáàfù tán, àyànnáfìlà, Sàfà àti Mọ́rúwá, àṣe, àtúkò ń bẹ̀, àtúkò àtúkò tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àràfà náà. So, Ọlọ́run ọba ló máa ń ṣe oore fẹ́ dà, ó lè máa ń jẹ́wọ́ ara ẹ̀. So Ọlọ́run ọba, a lè sọ pé Ọlọ́run ọba, títóbi fọlọ́run ọba, no. Ọlọ́run ọba kọjá bẹ́ẹ̀, ó kọjá òye èèyàn. Tá bá ní nǹkan tóbi bẹ́ẹ̀, aeroplane ó tóbi, àti mọ̀ kó tóbi, káwọn ní Ọlọ́run tóbi, no. Ọlọ́run ọba tóbi jù bẹ́ẹ̀ lọ, ó kọjá òye ẹ̀dá.
Ironically or partially, Alhaji Lemon ti ń ṣòṣèlú. Kí ló gbé dédé ẹ̀?
Òṣèlú?
Yes.
Iṣẹ́ orin ni.
Nígbà ló sọ.
Wọ́n invite mi ni. Ọ̀nà ìbúta Àyìndé ló invite mi sínú àwọn tó ń kọrin.
Ẹ gbàdúrà fáwọn olólùfẹ́ yín àtàwọn tó ń bọ̀ àtàwọn tó ti dé.
Ọpẹ́ ni fọlọ́run ọba, because ní gbogbo ìgbà ọpẹ́ ló yẹ kí wọ́n máa pọ̀ ju béèrè yẹn lọ. Mo ń dúpẹ́ fáwọn olólùfẹ́ mi pé kọ́lọ́run kó jọ kó má jẹ́ kí jọba mi lójú sí wọn, because àwọn olórin, àwọn fans, àwọn inspiration wa o, wàláì tàláì. So kọ́lọ́run kó jọ, gbogbo ẹni tí wọ́n fẹ́ oore hajj, kọ́lọ́run kó ṣe fún oore tí a lérò, kọ́lọ́run kó jọ kó fi dùn wá nínú. So èmi náà, kọ́lọ́run kó jọ o, kọ́lọ́run kó túbọ̀ gbé mi ga jù báyìí lọ, because iṣẹ́ orin kò easy, ìrìnàjò tó lágbára gan ni. Kódà iṣan tó ṣe kí ni, but alhamdulillahi, because àìmọye eléré tajọ́ ń bá bọ̀ wá tó jẹ́ many of them àná ti kú, àwọn kan òkú wọ́n wà bí aláìsí. Mi ò fi ọ̀wọ́n mo fi ń dúpẹ́ tèmi. Ìlú ẹṣin ò ṣe déédéé, kádàrá ó papọ̀. Àyànmọ́ Táyé Lolú ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Bákan náà kọ́ o, àmàyànmọ́ wáyé. Bákan náà kọ́ o, àmàyànmọ́ wá sáyé. Alhamdulillahi.
Ẹ ṣé bàbá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.